Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń jánu lórí ọ̀rọ̀ Sunday Igboho wípé fẹnu wúgẹ̀tì ni, ṣó ti wáyé yín báyìí wípé ta ni ọmọ ọkọ, ta ni ọmọ àlè láàrin Sunday Igboho àti Mufutiu ti Ìwó? Tó ẹ káàbọ̀ sórí ètò wa o, Àjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá. Lẹ́yìn tí olóyè Sunday Igboho pitú méje tí ọdẹ ń pa nínú igbó Orúmọlẹ̀, èyí ló wá fà á o tó jẹ́ wípé ó ti fi dójú ti àwọn ọ̀tá olóyè Sunday Igboho. Ṣe é mọ̀ pé Mufti Ìwó, tí Sunday Igboho bá wúkọ́, òun lè máa kọ́kọ́ rí tó máa sọ̀rọ̀. Now, bíi pé Ọlọ́run ti wá yan àáfàá Akeem tí Mufti Ìwó náà báyìí ni. Àáfàá Akeem ó ti sọ òkú ọ̀rọ̀ sí Mufti Ìwó wípé ẹ yé máa forí wérí ẹgbẹ́jẹ́ fọlọ́yè Sunday Igboho. Olóyè Sunday Igboho sọ bẹ́ẹ̀ wípé òun fún àwọn Fúlàní ní wákàtí 2 kí wọ́n fi dá àwọn tó jí gbé padà. Wọ́n sì dá àwọn tó jí gbé padà láàrin wákàtí 2. Ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó hàn gàdàgbàǹgbà nínú fídíò tí olóyè Sunday Igboho jù síta níbi tó ti ń bá àwọn Fúlàní, tó ti ń pààrà mọ́ wọn, tí bàbá ti fárígá fún wọn nílùú Ìgbòho, nílùú Ìgbòho, níbi tó ti fún wọn ní wákàtí 2 wípé àwọn tí wọ́n jí gbé. Ṣe mọ̀ pé fídíò yẹn wà ta níbi tí olóyè Sunday Igboho ti ń sọ̀rọ̀ sí wọn wípé àwọn fún òun fún wọn ní wákàtí 2 kí wọ́n fi gbé àwọn ènìyàn padà. Ṣé ẹ mọ̀ pé aláboyún wọ́n pa á? Bẹ́ẹ̀ wọ́n ti kọ́kọ́ demand owó, wọ́n demand 20 million wípé làwọn máa gbà kó tó lè fi aláboyún àti ẹnìkan yẹn lẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé lẹ́yìn tí wọ́n mú aláboyún náà sọ́wọ́, wọ́n gbé owó tó ń fẹ́, wọ́n gbé fún wọn, wọ́n tún wá pa aláboyún yẹn. Lẹ́yìn tó pa aláboyún yẹn, lára ẹni tó gbé owó wá náà, wọ́n tún pa á. Wọ́n wá fi ẹyọ̀ kan lẹ̀ pé lọ jíṣẹ́ fún wọn lé. Èyí ní ẹ gbọ́, nílùú Ìgbòho, àìfi ní pé ní àìfèèyàn-pèèyàn ló mú kára oko sọ́bà ń tẹ́wọ̀lú. Irú ìwà wèrè tó ń wù yìí, bẹ́ẹ̀ ṣe ń wù lọ́yọ̀ọ́ lọ́rùn báwọn lè wù nígbòho. Èyí ló wá mú kólóyè Sunday Igboho fárígá wípé sẹ́ẹ̀ òun fún wọn wákàtí 2. Bẹ́ẹ̀ ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Yorùbá ní ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ní iye ọmọlúàbí. Nísìnyí, láàrin olóyè Sunday Igboho àti Mufti Ìwó, ẹ gbọ́, ta lọmọ kọ, ta lọmọ àlè báyìí? Ibi tẹ́ ẹ ti mọ̀ pé àwọn akọni ṣì ń bẹ nílẹ̀ Yorùbá nìyẹn. Ṣùgbọ́n ìṣòro táwa Yorùbá ní ni pé a kì í lè fọwọ́sowọ́pọ̀ kí á jọ ja ìjà yìí. Kódà kò mátà irú ẹ̀sìn tí ẹni tọ́lọ́run bá rán sí wa pé kó wá gbè wá jà, tó jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká gbárùkù tí irú olóyè Sunday Igboho yìí, ká gbárùkù tí. Ẹ má jẹ́ ká wo ẹ̀sìn. Àfi kí Mufti Ìwó jáde kó máa sọ̀rọ̀ against olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀ tẹ́ ẹ máa ń pariwo pé Sunday Igboho fẹnu wú géètì ni, ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ wípé gbàdúrà kó o má rí ìjà Sunday Igboho? Tó o bá rí ibi tó ti padọ́ fún ẹ, àbí kí ìjà ṣèwọ àti ẹ̀, wàá mọ̀ ìdí tó fi jẹ́ pé kò kì í sọ̀rọ̀ ẹnu. Torí gbogbo ẹ̀yin tẹ́ pariwo fẹnu wú géètì lólóyè Sunday Igboho, ẹnu lásán ló ní. Ẹ̀yin náà tẹ̀ wá fẹnu wó gírí, ẹ fẹnu wó gírí. Ṣèbóun fẹnu wú géètì, ó dẹ̀ sì mèkì ẹ̀. Ẹ̀yin náà fẹnu wó gírí. Èwo lẹ̀yin rí ṣe ńlẹ̀ Yorùbá? Àyàfi kẹ́ ẹ tún máa tako ẹni tó bá tún fẹ́ ìlọsíwájú Yorùbá lẹ́mọ̀. Tẹ́ ẹ bá tiẹ̀ sọ pé fẹnu wú géètì ni, ṣé ẹnu iná ló fi lọ bá àwọn Fúlàní? Ìrí tẹ́ ẹ rí bó ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀, ṣé ẹ rí pé with full confidence ni bàbá fi sọ̀rọ̀? Ó kúrò lọ́rọ̀ ẹnu àbọ̀rọ̀ ṣeréṣeré. Ṣé ẹnu náà ló jáde level yẹn tó tún fi wọnú igbó?
Lọ bá àwọn Fúlàní, ẹnu náà nìyẹn. Ìwọ náà tiẹ̀ fẹnu wú ògiri kí ìwọ náà wó ṣe kọ̀. Torí Mufti Ìwó ń sọ̀rọ̀ sí i, àti ẹ̀gbọ́n pé Mufti Ìwó náà ní àwọn ọmọ ogun tiẹ̀. Kí ló dé tí òun ò kó àwọn ọmọ ogun tiẹ̀ wọnú igbó? Ṣèbó kọ́ wọn náà bó ṣe ń lo idà? Bẹ́ẹ̀ ó kọ́ wọn bó ṣe ń lò bọ́, ó dẹ̀ tún kọ́ wọn ní gbogbo ìjà ogun. Kí ló dé tí wọn ò lè gbé Gẹ̀ẹ́sì káwọn náà lọ wọnú igbó? Káàbọ̀ tiẹ̀ ṣe kan, káwọn náà tiẹ̀ ṣe achievement ẹyọ kan pé àìgbẹ́ tàwọn àwọn ọmọ ogun tóun náà dálẹ̀ o, wọ́n gba àwọn èèyàn lẹ̀ nígbà tí ẹ̀mí ò gbé. Àfi kọ́ máa pariwo wàláyì tàláyì, àwọn ní tàbátì àdá tó bá níbọn ò ní wọlé, tàbátì àdá kan làwọn máa lò fún ìbọn á wọlé. Ẹ wá láàrin ìwọ àti olóyè Sunday Igboho, Mufti Ìwó, táwa ní fẹnu wúgẹ̀tì báyìí? Torí gbogbo tàbátì àdá yìí, orí social media lẹ ti ń lò ó. Torí wọ́n máa ń pariwo pé Ìgbòho ẹnu lásán lónìí, ṣèbẹ́nu náà ló ní lé ní ẹ̀ báyìí tó tún fi gba àwọn tí wọ́n jí gbé sílẹ̀. Ìwọ náà tiẹ̀ lẹ́nu gbọmọdé kan lẹ̀. Ṣèbí o máa ń sọ, ṣèbí Mufti Ìwó máa ń sọ pé àtòwọn àti àwọn agbésùmọ̀mí pé ìjà jihad lọ́jà, sharia lọ́jà. Ìwọ náà tiẹ̀ bá wọn sọ̀rọ̀ kọ́ gbé àwọn ọmọ Ọ̀yọ́ tó jí gbé, kí wọ́n kó wọn lẹ̀. Àwa náà á mọ̀ pé ẹ̀yin náà ṣèkan bọ́dà Mufti. Ibi tẹ́ ẹ máa ti mọ ẹni tó jẹ́ pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ká a lára ju àwọn fẹnu wúlẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, kò sọ̀rọ̀ ẹnu lẹ́ máa fi mọ̀, action. Olóyìnbó ní action speaks louder than voice. Pẹ̀lú tó lóye Sunday Igboho ṣe yìí, torí Mufti Ìwó jókòó kalẹ̀, ó ń pariwo lórí social media. Ṣe bóun náà tiẹ̀ ní, ó ní security member, kóun náà, kóun àti security member ẹ̀ kọjọ wọnú igbó lọ, kọ́ rí bó ṣe ń rí. Ohun olóyè Sunday Igboho láti ṣe ju báyìí lọ, ṣùgbọ́n Yorùbá nínú èsì ni kì í jóni lẹ́ẹ̀mejì. Nǹkan tó ti ṣe ọmọ Adéyẹmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, kò tún fẹ́ kó ṣòun lẹ́lẹ́ẹ̀kejì. Ìdí rèé tẹ́ ẹ fi polóyè Sunday Igboho tí wọ́n fi ń sọ pé ìjọba gbọ́dọ̀ fún àwọn ní approval káwọn tó lè wọnú igbó lọ gba àwọn ọmọ Ọ̀yọ́, nítorí bàbá ò fẹ́ ṣe é níṣe wípé ẹ ṣèbóun ni, ṣèbóun ló wà ń bẹ̀. Ẹ wọ́n tẹ̀lé àṣẹ ìjọba ni. Bẹ́ẹ̀ a sì rí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó sọ pé ẹ nǹkan tí ó lè Sunday Igboho ṣe yẹ, ó rude, ó bàjẹ́, báwo ló ṣe lè bá àwọn Fúlàní yẹn sọ̀rọ̀ bẹ́ẹ̀? Àlẹ́ ẹranko lẹ́lòmíì, ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni Portable, èyí tó pe ẹ̀ ní wèrè, gbogbo wa náà la mọ̀ pé wèrè ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ara àwọn ọmọ àlè Yorùbá lòun náà, torí bí ìbá ṣe bẹ́ẹ̀, o ò lè ṣe, o tún rẹ́ni tó máa ṣe, o ò tún fẹ́ jẹ́ kó ṣe. Ìwọ yìí ló wá bẹ̀rẹ̀ sí ní pariwo, ta ló fún Sunday Igboho láṣẹ lẹ́nu ẹ̀? Ẹgbẹ́ bígo ìwọ́lẹ̀ ìwọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yẹn, àbí torí àwọn social media ti fún ẹ láàyè kọ́bọ̀kọ́bọ̀ tó ń pa, ó ti rò pé yes, ó ti arrive. Ẹ wo Portable, ẹ fi ìkàlẹ̀ mọ́ síbẹ̀ kẹ́ ẹ má bàa tẹ̀ ẹ́. Bí Mufti àti Olúwo ṣe ń tẹ̀ yìí, kẹ́ ẹ má bàa tẹ̀ ẹ́, torí àwọn olólùfẹ́ olóyè Sunday Igboho, àwọn olólùfẹ́ bàbá mi Ìgbòho ṣà, wọn ò ní mọ ní kékeré tó máa ṣíjú lé yín. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àárín ìjùbá ìlọ lórí ètò wa o. Ẹ lè bá tiwa jẹ́ pẹ̀lú like, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ gbọ́wọ́lé, ẹ tẹ̀ sójú ẹ̀. Á máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣu atẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀rẹ̀ wò. Ẹni bá wá sọ pé òní délé òun màlá òní débà láfi kí wípé ó dàbọ̀.